Inú súrátù wo ni kiri àbáṣán? Inú súrátù wo ni kiri jìgì wà?
Kò sínú súrà, kò sínú àdìsí.
Tẹkùnlá ọ bẹ̀rù Ọlọ́run. Ńgbà tó tiẹ̀ bẹ̀rù èmi òbí tí mo bí ọ, báwo lọ sí fẹ́ bẹ̀rù Ọlọ́run?
Ẹ tiẹ̀ wàá mọ tó ṣe mí lè mọ̀ ni pé a ti gbọ́ pé ọmọ mọ́mù wa ó ń kọ́ akérèjẹ̀gbín tó sì lánìyàn pò ń lọ sí mọ́sálásí.
Ìrọ̀lẹ́ ayé ni, ìrọ̀lẹ́ ayé ni. Inú sọ́ọ̀tì asiri ó ní wọlé asiri náà ní sanu làbí usiri ìlànà amanu wa aminu sọlí àti wọ́tàwọ́sà bìlẹ̀ ak wọ́tàwọ́sà bìlẹ̀ sọ́bì. Oníkọ̀ọ́jọ́ yẹ ilé lọ́fẹ́ lọ ní àbílẹ̀ kéwù, ilé lọ́fẹ́ lọ ní àbí mọ́sálásí ẹ ọtí lọ ẹ rí ẹ̀tọ́ yìí. Ẹ lóbi ẹ wá ń ka kírìn jìgbìn wájú mọ́sálásí tèmi. Ẹ tí n bá kàtà bá tiẹ̀ dá ẹ lànà ni, ẹ lànà ni.
Ẹ ṣe sùúrù bàbá màmú, ẹ ṣe sùúrù, ẹ dákun. Àdúrà náà la máa fi ràn án lọ. Ẹ ṣeun.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Nígbà tí a ti gbàgbọ́ pé kò sọ́ba mi àfọlọ́hún ọba, ṣé kí ni ìjẹ̀gbẹ́ tán sí òrìṣà ni? Abami.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Bó ṣe rí mo ti ṣàlàyé. Rihanna ta.
Ó tẹ̀ ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mọ́. Àwọn nọ́fìlà wo lèèyàn lè máa yàn lẹ́yìn?
Ìṣúrọ́ọ̀kì nìyẹn, tóun bá ṣẹ̀ṣẹ̀ yọ rákà mẹ́rin ni, sálámù méjì. Sálámù. Òun kọ́ mi lóyún.
Bàbá mi, bàbá mi, ìjọba wo ló wà bẹ́ẹ̀?
Bàbá bàbá mi.
Ń gbọ́ lékè, ṣé ó tọ́ ni?
Bá a ti rí nu. Bá a ti rí nu.
Níbo náà wà?
Ọbẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Ṣé lóòótọ́ ni? Kí ló dé? Ẹ gbọ́, kí ló dé bó ló jẹ́? Kí ló dé?
Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀. Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀.
Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Yẹ́! Yẹ́! Iná! Iná lọ! Ẹ̀jẹ̀ lọ! Ẹ̀jẹ̀ lọ!
Ẹni tó kéré jù ní àyíká yín, àbá dára gan, torí pé Ọlọ́run á fi tú sí ọ̀nà tó tún le jù bí ó ṣe wà lọ. Àti wípé ẹni tẹ́ mọ̀ pé ó ní ìdí ìrànlọ́wọ́ ní àgbègbè yín, ẹ ṣoore fún un, Ọlọ́run á sì gbé yín ga. Alàgbà, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ mú òkú bóyá nǹkan mi kù tẹ́ fẹ́ sọ.
Rárá o, ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tá a fi rán tó ń sọ.
Pípẹ́ ni tó bá wà ní sàkání mi kí n ràn wọ́n lọ́wọ́, abẹ́ni tó bá nídìí oore látọwọ́ mi kí n ṣoore fún un.
Ní sàkání yín, ẹ nawọ́ oore sí i, ẹ ṣe fún un, torí wípé nǹkan ẹ ṣe yẹn ẹ lè rí gbà ní ìlọ́pọ̀lọpọ̀.
Thank you so much, ẹ ṣé gan sa.
Alàgbà, ẹ̀yin ni mò ń bá wí, ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀yin náà ni mò ń dá lóhùn. Àbí mi sọ̀rọ̀ sìn?
Bẹ́ẹ̀ ni ẹ sọ ọ́ sà. Àlàáfíà fún yín.
Ẹ jọ, ṣé mo lè fún yín ní bí owó kan bí i 5,000 kí n fi ránṣẹ́ yín lọ́wọ́?
Alàgbà, ọ̀fẹ́ ni Olúwa fi fún ni, ọ̀fẹ́ náà láti fi fún ni.
Tó bá pé 20 nǹkan?
Náà sọ̀rọ̀ fún mi.
Mo mú mi pé kí n fún yín ní bí i 20K.
Bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àlàáfíà fún yín. Ẹ wá wo ohun tí Jésù ṣe. Ẹ wá wo ohun tí Jésù ṣe. Ayé mi lè ṣe.
Ara mi ni ẹ wò, ìyàwó ilé gbọ́dọ̀ rí wò. Ara mi ni ẹ wò.
Bó ni ṣáájú wa.
Adúpẹ́ fọlọ́run, àlàáfíà.
Téèyàn ò bá tiẹ̀ ti torí ìpolówó ra nǹkan lọ́wọ́ rẹ̀, wọ́n ti torí pọ́n wara rẹ̀, wọ́n fi rà lọ́wọ́ rẹ̀. Wò ó bàbá, kí ló dé? Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́, mo ti rán àwọn ọ̀rẹ́ rẹ sí ẹ láìmọye ìgbà. Wọ́n sì jíṣẹ́ tó kò fi wíwọ́ ṣaláì gbọ́ ni. Kí la dé?
Mo kúkú jíṣẹ́, àmọ́ màmí ò fààyè gbà mí. Kékeré yìí lójoojúmọ́ náà ni, àfi k'Ọlọ́run kó ṣàánú.
Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ìwọ ló fẹ́ rí. Ọlọ́run ti gbáláwo rẹ̀ kọ́ ọ. Àánú rẹ ló dúró yìí. Ọ̀rẹ́, èmi ṣetán láti ṣàánú rẹ ni mo ṣetán láti fẹ́ ọ yányán. Wọ́n wo ibì kankan èmi náà ni. Mo fẹ́ ń fẹ́ ọ tán yányán ni tí ń ṣàánú rẹ. À ṣé igbó orí rẹ ń kọ́kọ́ gbà ń dùnú, ń fowó dùnú, ń fowó tún ọ ṣe. Tó mọ̀ dán jù báyìí sórí bó ti mọ́lá ó tún mọ́ jù bá ń lọ. À àmọ́ gbogbo kí n gbá ó lè máa fẹ́rù mi lábàá yìí kó mọ ru kíní kiri, kó mọ ní káwọn èèyàn mọ wo kó mọ wọ ara rẹ o, kí bá lè wọ ara rẹ o. Kí ni? Ń ṣàánú rẹ, wọ́n fojú fo.
Wọ́n ló máa rò.
Orí bẹ́yàn bá ń ro nǹkan, àìmọye nǹkan lèèyàn rò tí ń dí kókó. Sẹ̀mó a máa dí kókó mọ́yàn lọ́wọ́ àti gàrí. Mọ́ rò ó, àwòrán mọ́ rò ó ní òdì kókó. Sọ fún mi pé o ti gbọ́, o sì ti gbà, ká sì máa bá rìn àjò lọ.
Ẹ jẹ́ ń lọ rò, ẹ jẹ́ ń lọ rò, màá sọ fún yín.
Pàkátí. Kò sì ní dí kókó mọ́ lọ.
Kò ní dín.
Kò sì ní pẹ́. Wọ́n dà, wọ́n bá lọ rò ń gbà.
Ó dáná, ọjà mi yóò pọ̀, jẹ́ kí n tètè rí lọ́ta. Ara mi ni ẹ o.
Olùsìn nìkan ni òní wàrà rẹ. Tó lò rí èèyàn. Ara mi ni ẹ wò. Ara rẹ o.
Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́ kú? Ṣe bí ẹ̀ṣẹ̀ rán mi jáde sí pé kí lọ ra nǹkan wà ní? Kí ló dé? Mami, bá mi sọ̀rọ̀, kí ló dé?
Fọláṣadé, kí ni ò tó rò?
Mami.
Èmi nìkan àti wọ àdágbé àdáfà. Ìwọ náà ló tún ràn mí lọ́wọ́, ó tún bá mi kiri aṣọ jẹ́ kó wá tó rò. Kò sí kankan látìgbà tí bàbá ẹ ti kú, jẹ́ kó tó rò ní.
Mami, mo fẹ́ kí n máa rò báyìí. Tí bá rò báyìí, kí ló fẹ́ kí mi máa ṣe? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí n mọ̀ wípé èmi kan ṣoṣo tẹ̀bí yìí lójú ẹ̀mí yín máa dirú máa dìgbà fún yín.
Àmì,
Gbogbo àdúrà yìí lórí mi, Ọlọ́run máa jẹ́ kó wá sí ìmúṣẹ.
àmì o, àmì o.
Ìyá yìí pọ̀ jù, mami, ẹ má gé mọ́. Mami ọ̀.
Gbogbo nǹkan tí wọ́n sọ fún ẹ, tó bá lè gbọ́ mi dáadáa. Wọ́n tó gbádùn bàbá yẹn ọ̀rọ̀ etí rí tọ́jú lè rí tọ́jú rárá.
Nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, mo lè fẹ́ tọ́jú ẹ ni. Gbogbo abọ́ kínní, wọ́n wọlé. Wọ́n bá ti ń gbélé ẹ lórí nílé, wọ́n ṣáà máa gbé bọ́n bí èmi á máa gbà, máa sanwó ẹ̀ fún ẹ. Tó bá lè wọ̀ bá wà ń bẹ̀ kó máa wọ̀ ọ́n tiẹ̀. Ṣáà wà máa gbowó ẹ̀ lọ́wọ́ mi. Mo nífẹ̀ẹ́ ni. Nígbà nífẹ̀ẹ́ máa dára mi láàmú pé mo fẹ́ máa ṣe irú nǹkan báyìí.
Iṣu rẹ lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ rẹ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ gbogbo ọ̀rọ̀ ayé mi fún ẹ. Kò sí nǹkan kan tí mo fi pamọ́ fún ẹ. Àdúrà kí n má kábàámọ̀ òun ni mò ń gbà bí mo ṣe wáyé.
Mo fàbámọ̀ lẹ̀, èmi àti ọ̀sẹ̀ kì í sọ̀rọ̀ àbámọ̀ kẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. O ò lè kábàámọ̀. O ò lè kábàámọ̀, o ò lè súnmọ́ àbámọ̀. Má worry. Mo máa fún ẹ lówó, máa fún ẹ lówó ilé ìsìn. Kí n ta gbogbo aṣọ yẹn lẹ, abọ́ nìkan ló máa gbé lọ lẹ́kọ̀ọ́ tó lọ fún wọn lówó lẹ́, wọ́n rò pé ó tún ti ta tán. Yàrá mi àti ẹ. Wọ́n máa ṣe tó máa ṣe bẹ́yìn.
Fọláṣadé, aṣọ yìí ìmọ̀ye tá a lè ta aṣọ yìí, Fọláṣadé, ó lè tó tèlò báyìí.
Màámi, ẹ̀yin náà mọ iye tẹ́ rà á.
Ìwọ náà mọ̀ye tara, ṣùgbọ́n mo fẹ́ kàtà níbi ìlọ́po méjì.
Màámi, múrí márùn-ún yẹn kéré o. Ó ti jẹ́ ká ta bóyá bíi múrí márùn-ún àbọ̀.
Mo jẹ́rìí ẹ̀, mo tiẹ̀ mọ̀ dáadáa, ó kúkú tà tí ó le dáadáa.
Gbogbo àwọn aṣọ ló dá ló dá ló dá yìí, ṣé wọ́n á máa fi náà kùnà lórí mi ni?
Mo kú jẹ́rìí ẹ̀, mo mọ̀ dáadáa.
Alájẹ́ àwa Ọlọ́run máa bá wa sá.
Kí ló mú ọ? Ṣadé! Kó mọ̀ jẹ́ pé ní tí mo rò sọmọ yìí ló fẹ́ ṣe yìí o. A rí nǹkan. Fọláṣadé, Fọláṣadé, ọ̀rọ̀ rẹ tó fura báyìí o. Ṣé kìí ṣe pé o ti lóyún?
Kí lẹ pè?
Ti fẹ́ra kù.
Fẹ́ra kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oyún ni.
Ah! Èmi Ọlọ́run máa jẹ èmi ò lóyún o. Mi lóyún o. Bó ni mo ṣe máa ń ta ní àbọ̀ máa ń ta mọ́yàn ni.
Ṣadé, wọ́n máa ń fún yàn ni èyí rí ihe tó bá fẹ́ gbọ́.
Mi ò lóyún.
Mo ló lóyún. Jẹ́ wọ́wọ́ rẹ̀. Sójú mi fún mi, ó ti lóyún. Ó ló ti lóyún.
Mami, ẹ̀wọ̀n mi ò lóyún, fẹ́ rẹ̀ mí ni.
Ó fẹ́ rí ọ. Fọláṣadé, ó fẹ́ rí ọ. Sójú mi fọ́ ni, ṣé ìmọ̀ kí ìmọ̀ kan tí ń bẹ lára rẹ ni? Sọmọdé ni mí ni. Ọ̀dà Fọláṣadé, jẹ́wọ́ fún mi. Tá ń fún ọ lóyún gan-an, mo fẹ́ mọ̀.
Èmi mo fún lóyún.
Wọ́n ló fọ́mọ mi lóyún.
Ta ni tọ̀hún? Ta ló fún lóyún?
Ẹ wò màmí, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ tá ń gbà bí ẹni gbàgbọ́ tí. Ṣe rí èmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de ni. Àdẹ̀ tí bá débi gẹ́, mo ti bùn lóyún báyìí, ó dẹ̀ wùn mí kí n fẹ́ ni.
Kí ni?
Òun ló fún mi lóyún.
Fún kí ni lóyún? Oyún kí ni? Mo mọ̀ pé ó yá ni. O ò lè fún lóyún, o ò lè fẹ́. Ẹ tí mọ̀ nǹkan kan.
Ẹ jọ kí ni ọ̀rọ̀ tẹ́ ń gbà bí ẹni gbàgbọ́ tí iná? Ṣọmọdé ni bí ni àbí mo járòbó? Mo lé mi mo fún yàn lóyún, ó wùn mí kí n fẹ́ ni.
Kẹta ni. Ń gbọ́. Òun ẹ̀ kó o fẹ́. Ọjọ́ àdálẹ́. Ọjọ́ àdálẹ́. Ohun ọmọ yìí kó fọmọ mi.
Bẹ́ẹ̀ ni, yóò fẹ́.
Nínú àbàwà yìí.
Ó di dandan yóò fẹ́ ni, ó máa fẹ́ Ṣadé. Yóò fẹ́, tí ò bá fẹ́ lójú yín, yóò fẹ́ lẹ́yìn yín.
Bàbá láàárọ̀ lẹ wá pa. Torí tẹ bá rò bẹ́ẹ̀ máa pa mí, ìwọ àti yẹ ẹ̀ lè pa mí o. Èmi mo bímọ mi, mo sì mọ ọkọ tójú mi rí lórí ẹ o. Ẹ wà pa mí torí pọ́ fún ẹ. Mo ló bùn ọ ni. Ó yá ẹni bó o bá ṣe máa ṣe ni. Má gbé oyún ẹgbẹ́rẹ́ kan wá bọ́mọ mi o.
Ìyá Gani.
Wípé lójú ẹ̀mí mi kò ní í fẹ́. Mo ti gbọ́ yín, bó ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìjọ́kíjọ́ tí n bá tún kọjá ń bí, tẹ́ ẹ bá pe Àjọkẹ́, nǹkan tí mo máa ṣe fún yín ní ọjọ́ yẹn, ara yín àkọ́. Ṣe ti gbọ́ yín, ìyá burúkú, ìyá òṣì, ìyá dáadáa, ìyá òṣì. Àjọkẹ́, Àjọkẹ́, mo ṣe ń jó tẹ́ òun rè o. Òun ló bú mi, wọ́n bú àkọ́dà. Mo mọ̀ yìí pé tó bá jẹ́ pé ìgboro ló ti pàdé mi, àáyẹ̀yẹ́ mi ju báyìí lọ. Gani, Gani, wo aṣojú èmi àti ẹ. Mo tó dáa tó ṣe rọ̀gbọ̀dọ̀.
Àkó oríire.
Ọlọ́run ṣeun.
Ó wà ní ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ọmọ mi ń kọ́?
Ìyá wa, àmọ́ omi ló dànù, àgbẹ̀ òfò.
Gani, sórí ibi tó bá mi dé, ó ti rí báyìí.
Wo wá aṣọ pa kínní o, Elédùà ó máa fún wa ní ètò máa bá wa kalẹ̀.
Só ti rí ẹ, ó dáa náà, bámọ tèmi ń bẹ. Ẹ dákun, ṣé mo lè wọlé?
Ẹ̀yin lè wọlé, àmọ́ kókò ìyàwó kó dúró náà.
Ẹ kó yá dúró, yá dúró ni.
Kó dúró ni.
Mami! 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 Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀.
Gani.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ má kí mi. Ẹ má kí mi. Oníṣẹ́ yín ti jẹ́. Oníṣẹ́ yín ti jẹ́. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Abiyamọ màlẹ̀ yín náà. Abiyamọ màá ní yín. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ sọ fún mi. Ẹ sọ fún mi pé oyún inú ọmọ yẹn kò ní rí bí. Ó bí o, àmọ́ ọmọ ti padà. Ẹ ṣé, mo gbọ́. Ẹ ṣeun.
Gani, gbogbo nǹkan ni mo gbà. Wọ́n sọ mí lórúkọ tá yóò sọ mí. Mi mọ kankan.
Mi ò wá mọ ohun tí mò ń sọ. Mi ò wá mọ ohun tí mò ń sọ. Ẹ múra sí i. Ẹ múra sí i. Ìmúlẹ̀, ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ẹ múra sí i. Yẹ mọ̀ pé kí àkọ́ṣẹ́ mi nìyẹn. Ẹ dẹ̀ ti pa báyìí. Ẹ kí ló dé? Kí ló dé? Mo parọ́ mọ́ yín ni. Àbí mi mọ ohun tí mò ń sọ? Mo jàre.
Mi ìsáfẹ́ sọ mí lẹ́nu ṣá. Ó ṣàfẹ́ pè mí lórúkọ tá yóò. Gani.
Àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fún mi pé kẹjọ jọjọ́ rọ̀ kẹ́ tó jáde.
Ara rẹ̀ rèé o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti bẹ̀rẹ̀ o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti gbèsè rẹ̀ dé o. Lélẹ̀ tí mo ti gbẹ́rẹ́, tí mo ti kàn dúdú, tí mo ti wò pa ń lo òde, àmọ́ kò burú, bó bá dọjọ́ rọ̀ á mú lọ jẹ́ ń wọlé.
Àǹtí mi, ṣé ẹ ti gbọ́? Tí àǹtí Sadé tó bímọ tí ò sí.
Mo gbọ́, bó ti wọlé dùn àná, kò sí ní táàbọ̀ lọ́nfà.
Ṣẹ̀dẹ̀ ti gbọ́ wọ́n ní ìyá bọ̀dá Gani ló ṣépè fún àǹtí Sadé tó fi bímọ tó fi rí wọn.
Àjọkẹ́, lẹ́nu rẹ nítorí ń pọ̀ jẹ́nu rẹ lọ o. Dákun méje tí mẹ́tò bọ̀ ọgbọ́n gbogbo tó ń wí yìí o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, ọmọ kékeré ara rẹ ní o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ tó wíwú ẹ̀ níjọ́ kìíní àná, wọ́n bẹ́rí rẹ̀ fógun ni. Dákun mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ìfẹ́ tí mo ní fún ọ ní o. Bí bẹ́ẹ̀ kọ́, n ò mọ tí n bá lè ṣe fún ọ. Ó yá mọ̀ lélẹ́yìn ó ní kọ́bọ̀kọ̀bọ̀ ọmọdé kékeré ní tí bọ́n lọ, òun ló mà jẹ́ ẹranko.
Ṣadé, látàtàárọ̀ tí mo ti dé, ó ní kó yọjú sí mi. Ó dà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọlọ́run máa ṣe èyí tó dáa lágbára Ọlọ́run, èyí tó máa dúró tì ẹ́ Ọlọ́run máa ṣe é fún ẹ. Even ọ̀rọ̀ ẹlẹ́mi àti màmá ẹ̀ ń sọ nínú ilé látẹ̀ẹ̀kan. Ṣó ti gbọ́? Má kárí bọnú mọ́ o. Ṣó ti gbọ́?
Ẹ ṣeun alájà, ẹ tẹ wàá mọ̀ nǹkan tí ń ṣe mí. Alájà, ẹ dákun, tẹ bá lè ṣèrànlọ́wọ́ kan fún mi. Mo fẹ́ kọ́ ọmọ yìí kó yẹra nínú àbá wa yìí, nítorí pé kí nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀ òótọ́ lóòótọ́ wọ́n mọ̀ pé ó ti bímọ ṣaláìsí. Nígbà tó bá yá nísìn tó tún gbàsọ ọ̀rùn tó tún kiri wọn ló tún lọ pé ibi tó ti róyún he ní tó ń lọ ọbẹ̀ ibi tó ti gbóyún. Tẹ bá lè bá rọgbọ́n dá sí i.
Ó dà ìyá Ṣadé, ẹ má ṣe ìyọnu.
Tẹ kó làbá. Dá ti gbọ́, ti gbọ́.
Ṣe ti gbọ́? Láìpẹ́ láì jìnnà ẹ gbé sí ayọ̀.
Ẹ ṣé, ẹ ṣé alájà.
Fọláṣadé, má ronú mọ́ o.
Alájà, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú fẹ́ o, ẹ ní dààmú o, ẹ kí ilé o.
Honorable Mrs. Fọ́tò yìí náà lè ń wò látẹ̀kọ̀. Òun ló wà ń bẹ̀. Ó dà bẹ́ẹ̀.
So, àǹtí wa, kí lórúkọ yín?
Fọláṣadé ni.
Fọláṣadé. Orúkọ yẹn fine gan.
Ẹ ṣé mà.
Mo rò pé Alájà ti ṣàlàyé everything nípa wa fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí wa bóyá tóbi tó yìí? Feel at home. Ẹ má ro anything pé yóò ṣara wa, ó ti di ẹ̀jẹ̀ wa bó ṣe wọlé yẹn. Ẹ anything tó bá fẹ́ lásìkò tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, kò ṣe bó ṣe wọ̀n ẹ́. Because alájà tó mú wọn ṣèyàn bẹ́ẹ̀ sí wa rárá rárá. Ìwà wọn dẹ̀ da gan-an. So mo sure pé ìwà tiwọn náà ni wọn náà wà àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Alájà, à ń gbọ́dọ̀ ṣe sọ pé ẹ̀fẹ̀ mú kankan, kí ló dé?
Hello, sir. Mo ti send ẹ̀ sí mail yín. No, you just check it. Ó wà ń bẹ̀, sir. Not quite long. Okay, no problem. Kò sí wàhálà, sir. Kò sí wàhálà, sir. Yes. Ẹ ṣe ni wá. Ẹ dé. Nǹkan kọ́kọ́ ẹlẹ́sẹ̀ mẹ́ẹ̀lẹ́kan nígbà tó fẹ́ kọjá. Jàǹkárí wọ̀ wà níbi tó ń yà fún. Wọn ò fẹ́ kọlu ilé. Kí ló ń ṣe tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n? Ṣadé, láti sìn lọ nínú ilé yìí, má máa ríra ẹ bí ọmọ ọ̀dọ̀ bí ọmọ ọ̀dọ̀. O ti gbọ́? Mo lè má lè bí ẹ lọ́mọ. But I want you to see yourself as the part of the family. Tó bá ríra ẹ gẹ́gẹ́ bí part of this family, á ní bó ṣe máa máa ṣe. Irú eléyìí tó fẹ́ wojú mi, wojú mi. Irú eléyìí tó ń ṣe tó ń kúnlẹ̀ tó ń ṣe bí epo fẹ́ kọlu pílà yìí. No! Má ṣe bẹ́ẹ̀, àlejò lè wá, anybody lè wá láti ta. Mi ì fẹ́ kí anybody rí ẹ gẹ́gẹ́ bí pọ́nmọ̀dọ̀ ni ẹ́. Rìn bí ọmọ, rìn bí ọmọ. Ṣadé, padà. Ọmọ nínú ilé yìí kò ní sáré. Àbí mi lówó lọ́wọ́? Mo ní díẹ̀, ọmọ olówó ń sáré rìn. Rìn bí ọmọ inú ilé kò rìn bí ẹni tí bàbá ẹ̀ lówó. Ṣadé, padà. Ọmọ olówó ń wọ́rìn. Ìrìn tó ń rìn bí kan ọ̀pẹ́rẹ́tì ẹ̀ má rìn bẹ́ẹ̀, rìn gángan bí ẹni tọ́lọ́run kẹ́ tó jẹ́ wípé wọ́n jọ nílé yìí ni. Rìn. Wẹ́ ò lè máa lọ, but next time ọmọ òkè yọ̀rìn máa lọ máa lọ máa lọ máa lọ máa lọ. Àwàrí ó tún ti méré, ó ti mọ́ra. Next time tó bá tún ṣe báyìí tó bá rí bákan lára mi máa lé ẹni o. Kò sí nǹkan tó dàbí kí wọ́n tọ́ èèyàn dáadáa láti lé.
Right? Ṣé lóòótọ́ ni? Òótọ́ lẹ̀ fúnra yín. So wọ́n fi ọmọ tì mí. Gbogbo àwọn èèyàn mọ̀ pé mo possible kí n má lè bí lóòótọ́ mọ̀, wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ mi. Ó lẹ́yìn náà fi láǹfààní àti wá bá mi sí tẹ̀ fi ń bẹ̀bẹ̀. Ọmọ dẹ̀ lóyún mọ́ mi lára. Bí mo ṣe kàwé tó, bí mo ṣe jáde tó, ọmọ lóyún mọ́ mi lára, right? Mo kí yín gbà tẹ wọlé lẹ́ẹ̀kan ra ẹ̀. Mo ṣe yín bí àgbàlagbà ẹ̀dẹ̀ jókòó bẹ́ẹ̀. Ẹ mọ Gàbàrí.
Sokoto sà.
Ẹ mọ wọn. Kí ló máa ń dà? Púpọ̀ ní wọ́n máa ń da màlúù. Kí ló fi ń dà? Sọ̀ǹda. Èmi ní Gàmbàrí báyìí. Sọ̀ǹda mi wà lókè. Tí n bá mú sọ̀ǹda mi bọ́ sílẹ̀, màá sọ yín di màálù akọ, màá sọ ẹ̀yin di màálù abo. Hey! Ẹ mọ bí sọ̀ǹda ṣe ń rí lára màálù. Ẹ pariwo wúrú. Bẹ́ẹ̀ ni màálù yín ló dún mọ́ náìsì lóòótọ́ o. Sọ̀ǹda ni mo fi ń náìsì, mo bọ̀.
Ṣé rí bọ́kọ mi ṣe wà yẹn, kò kí ń bínú bọ̀ tó bá bínú lẹ̀kan, ilé lè wó, mọ́tò gan omi lè gbé lọ. So mi ìfẹ́ wàhálà fún ẹ̀yin gan, but ẹ ṣáà ṣe sùúrù bẹ́ẹ̀ jókòó yẹn, má jókòó taratara o, because bó ṣe lọ sókè yẹn, torí tó bá padà wá báyìí padà bẹ́ẹ̀ ò ní da rárá. But ọkọ mi ni èmi mo ní nǹkan mi, ẹ jẹ́ lọ bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́? Mo ń bọ̀.
Daddy, ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ fọ́gà, òun ló jẹ́ kán bínú. Ọ̀gá òun ṣe tó ń sáré ń bínú bẹ́ẹ̀. Ẹ bá ti jẹ́ kí mummy come in, presentation tí wọ́n á tún better.
Ìwà òkè ọ̀rọ̀ yẹn ti ṣá. Farabalẹ̀ jáde, wọ́n ló ti lọ òkè.
Nǹkan tó dálẹ̀ fún yẹ wò ń sẹ́ wá ń ronú. Kí ló ń ronú fún? Má ronú. Ṣò ti gbọ́? Ó ti kó ti bá ti tiẹ̀ lọ nìyẹn. Kọ́lọ́run kó bá mi dẹ́ ẹ sí ni. Ṣò ti gbọ́? Nítorí ẹ̀ mo ṣe ránṣẹ́ sí ẹ kó make sure kó jẹun tó bá ti délé o.
Èmi ò kú o, àyè ni mo wà. Mọ́mí
Màmá tó bí ẹ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Rárá, níbo? Àwọn kò lè jẹ́ màmá ẹ, báwo ṣe máa jẹ́ màmá ẹ, ṣé ó kọlà ni?
Ìyá tó bí ẹ rè. Ẹ wá rò kò tí kú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èwo jẹ́ sẹ́kì yẹn, ọjọ́ bá bá wà pápá bá ní owó àmì ìrẹ̀wò èso.
Dádì wọn ò kú wọn ò.
N ò kú, àyè ni mí. Alájà, ló dé, kí ló ṣẹlẹ̀?